Ìbánisọ̀rọ̀ tó lọ lè ra ilé tó jẹ́ pé láti Èkìtì ìdẹ́kọ̀ọ́ lásán ni kéèyàn má lè pé òkè òkun.
What?
Mo sì ní ọ̀dọ̀ dàda ní kó lọ ní gáréèjì lílàwọ̀ Èkìtì, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọmọ òun yóò pè láti Èkìtì dókè òkun ni.
What?
Kò sí ibi tí network ò sí. Bẹ́ẹ̀ ni tí bá ti mú kakaraka yìí gbà mí, ó máa tọ̀ láì ṣe pé tọ́ gbọ́n mi.
Bàbá bọ́yá mu.
Àbọ̀ ni. Ó káre.
Má kú kíkú tó dé ní commit self suicide kíní rè. Ó ní ní báàgì kan mo rí ní ẹni jẹta o.
Ọ̀rọ̀ kan.
What?
Bọ̀ ẹ̀yin ò má tà. So o fẹ́ gbọ́? O ní yìí.
October 23.
A ò rí ẹ pé mo já mi tán. Ó ní Agídìgbí Tósìn ń ló ń ṣe ọjọ́ ìbí.
Tósìn.
Ọmọ dáadáa yẹn.
Happy birthday!
Afúnimáwo bẹ̀ ni.
Ọlọ́run gbọ́.
Ọjọ́ kan tí mo fẹ́ kíní eyín ní òrí kan ti jóná. Òun lọ́lọ́ rẹ̀ bá ra kíní máa kíní nì. Òun ni mo fi bó òrí.
Ẹ yẹn tiẹ̀ wo problem tiẹ̀ ló self lọ́wọ́ yẹn. So o fẹ́ gbọ́? On behalf of our comedian.
Òkàrè.
Baba Jasper comedy and Baba Bọ́yẹ̀mú comedy.
Comedy, Jasper máa
Gbẹnu ẹ̀ sọ̀hún o ti ní already. Na ní pé ká wí sí Agídìgbí Tósìn ní happy birthday to Sọ̀rọ̀ sókè.
Happy birthday!
Mò ń sọ ọmọ kíní kan ló lọ yọ bí gògó.
Thank God. Long life and Ah, o lè gbọ́ English mọ́.
prosperity. Má bínú.
Ó yá náà. Nígbọ́dún ọdún ṣàdúrà sí.
Ọdún kan Wo ẹ lágbára
Ẹ ò lè ṣàdúrà. Lágbára Elédùmarè, ó máa dáa fún ẹ o. Ó ṣe ṣe lé o máa ṣe mí láyọ̀ àtàláfíà. Ọlọ́run dẹ̀ máa lọ́rẹ̀ mí ẹ.
Àmín.
Nínú owó, nínú ọlá àtà. O lè ṣàdúrà tiẹ̀.
Kíní kéèké.
Because o ẹ̀sẹ̀ mú títán ni.
Kíní kéèké bó tí mo ní o gbé wọlé níjẹta.
What?
Mo fẹ́ lò fún kíní mẹ́tìdé, ibo ló gbé sí?
Ẹ bàbá Bọ́yẹ̀mú, ẹ so òwúrọ̀ kankan. Tá bá ti parí ìbéèrè yẹn, àwọn àbàsanwó yẹn ní ìsọ́símẹ̀ ajá ti jẹ́.
Ajá ti jẹ kéèké bó. Ajá ti jẹ.